Aláròye máa wí o.
Èyí ni bórí ṣe kó mi yọ lọ́wọ́ ikú òjijì lòkìtìpápá Òbésèré. Ohun tó dájú ṣáká ni wípé títí ayé ní gbajúgbajà òǹkọrin fuji nni, ìyẹn Alhaji Akande Abbas, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Òbésèré, yóò máa rántí ohun tó fojú winá láti ọwọ́ àwọn tóògì kan nílùú Òkìtìpápá nípínlẹ̀ Ondo lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ọlọ́run nìkan ní ká kúkú sọ wípé ó kó ọmọ rápálá àtàwọn ẹlẹgbẹ́ lẹ́yìn rẹ̀ yọ lọ́wọ́ àwọn jàǹdùkú ìlú Ìkálẹ̀ lọ́jọ́ yìí, nítorí pé wọn kò bá mú kinní ọ̀hún ní kékeré rárá. Ṣe ló sì dà bíi ẹni tí wọ́n ti ní ọkùnrin olókìkí ọmọ bíbí ìlú Ìbàdàn náà sínú tẹ́lẹ̀. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọmọbìnrin kan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀, ẹni tó pe ara rẹ̀ ní Bọ́sẹ̀dé Akínyẹmí, pé Òbésèré ni wọ́n pè láti wáá fi orin dá wọn lárayá níbi àṣekágbá ayẹyẹ ètò ìsìnkú kan tó wáyé lórí pápá ìjọba tó wà nílùú Òkìtìpúpà, ìyẹn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ó ní níbi tí ọkùnrin táwọn èèyàn fẹ́ràn láti máa pè ní Pápá náà ti ń ṣeré lọ́wọ́ táwọn èèyàn sì ń gbádùn rẹ̀ dáadáa làwọn tóògì kan ti ya bo ojú agbo ayẹyẹ ọ̀hún lójijì, léyìí tó mú kí ojú agbo yìí dàrú tí olúkúlùkù àwọn èèyàn sì ń wá bí wọn yóò ṣe sá àsálà fún ẹ̀mí ara wọn. Lẹ́yìn èyí ló ní àwọn jàǹdùkú yìí fàbọ̀ sórí Pápá àtàwọn bọ́ìsì rẹ̀, wọ́n lù wọ́n lálùbami, wọ́n gún ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ lọ́bẹ̀, tí wọ́n sì tún ba àwọn irinṣẹ́ olówó iyebíye tí wọ́n fi ń kọrin jẹ́. Mọ́níjà Òbésèré, Ayọ̀ọ́lá Òbésèré Authentic, náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta. Ó ní bí ọ̀gá àwọn ṣe parí eré tí àwọn sì fẹ́ẹ́ máa palẹ̀ ẹrù wọn mọ́ làwọn jàǹdùkú ọ̀hún ya dé tí wọ́n sì yí àwọn ká. Authentic ní òun tí òun gbé àpò owó tí àwọn pa lójú agbo lọ́wọ́ ni wọ́n kọ́kọ́ dojúkọ, tí wọ́n sì ní òun gbọ́dọ̀ yọ̀ǹda owó náà fáwọn ní kíákíá. Ó ní òun kọ́kọ́ fẹ́ẹ́ máa bá wọn lo agídí, àmọ́ òun kò mọ̀gbà tí òun yọ̀ǹda báàgì tó kún fọ́fọ́ fún owó tó wà lọ́wọ́ òun fún wọn nígbà tí wọ́n lu òun dáadáa títí èjìká òun fi yẹ̀, tí ọ̀kan nínú wọn sì ti gún òun lọ́bẹ. Ó ní Òbésèré fúnra rẹ̀ làwọn tóògì kan dojúkọ bíi ẹni wípé ó ti ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀. Agídí ló ní àwọn fi gbà á sílẹ̀ lọ́wọ́ wọn kí àwọn tóó rọ́ ọ wọnú ọkọ̀ láti sá lọ. Ọ̀kan pàtàkì nínú ọmọlẹ́yìn Abbas Akande ọ̀hún ni àwọn kọ́kọ́ wá ibi ààbò kan fara pamọ́ sí ná kí àwọn tóó kó ara wọn lọ síléèwòsàn níbi tí wọ́n ti lọ́ọ́ tọ́jú wọn. Ó ní àwọn ti fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró tó wà lòkìtìpápá létí, tí àwọn sì ń béèrè wípé kí wọ́n tètè ṣàwárí àwọn jàǹdùkú náà kí wọ́n bàa lè jìyà tó yẹ lábẹ́ òfin láti lè dènà irú nǹkan bẹ́ẹ̀ tó lè fẹ́ẹ́ wáyé lọ́jọ́ iwájú. Bákan náà ló tún bẹ àwọn tí wọ́n bá ń pe àwọn eléré láti yàgò fún ìwà ipá kí wọ́n sì máa ṣètò ààbò tó dájú fún wọn. Òbésèré fúnra rẹ̀ ni wọ́n ló kọ ọ́ sójú òpó ẹ̀rọ ayélujára rẹ̀ pé kò sóhun tí yóò tún gbé òun lọ sí agbègbè Òkìtìpúpà nítorí ohun tí wọ́n fojú òun rí. Alága ìjọba ìbílẹ̀ Òkìtìpúpà, Ọ̀nàrẹ́bù Andrew Ogunṣakin, ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìwà burúkú táwọn tóògì ọ̀hún hù sí Òbésèré. Ọ̀nàrẹ́bù Ogunṣakin ní ohun tí kò bójúmu ní káwọn èèyàn kan kó ara wọn jọ gẹ́gẹ́ bíi jàǹdùkú láti máa da omi àlàáfíà ìlú rú. Ó ní ìjọba òun kò ní fààyè gba ìwà jàǹdùkú tàbí ohunkóhun tó lè mú ẹ̀gàn òun àbùkù bá àwọn èèyàn àgbègbè náà, nítorí olólùfẹ́ àlàáfíà àti ìtẹ̀síwájú ni wọ́n mọ àwọn ọmọ Ìkálẹ̀ sí. Ó ní òun ti ṣetán báyìí o láti wá Òbésèré fúnra rẹ̀ lọ kí òun lè bẹ́ẹ̀ dáadáa, kí òun sì tún fi dá a lójú pé àwọn èèyàn Òkìtìpúpà kò rí bó ṣe rò ó rárá. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.